Ààrẹ ti yọ orúkọ Maryam Sanda àtàwọn kan kúrò nínú àwọn tó foríjìn. Ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti ṣe àtúnṣe sí púpọ̀ nínú àwọn ìpinnu olójú àánú tó ṣe lọ́jọ́ àyájọ́ òmìnira orílẹ̀-èdè yìí lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 2025 yìí, nígbà tó ṣoore àìròtẹ́lẹ̀ fún àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn tó ń retí ọjọ́ ikú wọn níbẹ̀ àti àwọn tí wọ́n ti kú ṣùgbọ́n tí orúkọ wọn wà nínú ìwé àwọn ẹlẹ́ṣẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n láì tí ì pé oṣù kan tí ìròyìn yìí jáde, ààrẹ ti gbégi lé púpọ̀ nínú àwọn tó dáríjì ọ̀hún. Ọ̀kan lára àwọn tó gbajúmọ̀ nínú àwọn tó rí ojú rere ààrẹ lọ́jọ́ náà ni obìnrin kan tó jẹ́ Maryam Sanda tí wọ́n dájọ́ ikú fún lọ́dún 2020 nítorí ẹ̀sùn tán fi kàn pé ó ṣekú pa ọkọ ẹ̀ Biliaminu Bello. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí orúkọ Maryam àtàwọn ọ̀daràn míì tí ààrẹ ti nawọ́ ojú àánú sí tẹ́lẹ̀ dàwátì nínú ìwé tí wọ́n padà buwọ́lù tí wọ́n gbé jáde. Nínú ìwé orúkọ àwọn tó rí ìyọ̀ǹda ààrẹ èyí tó fi síta nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ààrẹ fi léde lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹwàá ọdún yìí ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ààrẹ ti fọwọ́ sí ìwé tí wọ́n fi ṣètò ojú àánú ìyọ̀ǹda àti ìdínkù sí iye ọdún tó yẹ kí wọ́n lò lẹ́wọ̀n. Maryam Sanda tí wọ́n ló pa ọkọ ẹ̀ lọ́dún 2017 yìí tí ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa sì ti ní kí wọ́n lọ yẹgi fún ní ọdún 2020 wà lára àwọn tí ààrẹ kọ́kọ́ kéde pé wọ́n ti bọ́ okùn ikú kúrò lọ́rùn rẹ̀ lẹ́yìn tó ti yí ìwà padà tó sì ti ń gbé ìgbé ayé ọmọlúàbí ènìyàn. Bó sì tilẹ̀ jẹ́ pé ìyọ̀ǹda tí ààrẹ ṣe fún un yìí mú ariwo gidi dání lọ́jọ́ tí Nàìjíríà pé ọmọ ọdún 75 tó fi mọ́ tàwọn ọ̀daràn ńlá míì bí àwọn tó gbé egbòogi olóró àti àwọn tó fi ẹ̀sùn ìpànìyàn kàn àtàwọn míì. Orúkọ Maryam àti àwọn ọ̀daràn olókìkí míì kò sí nínú ìwé tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ buwọ́lù báyìí. Àmọ́ nínú àlàyé tiẹ̀, alákòóso ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí Lateef Fagbemi SAN ṣàlàyé pé ètò ìwé tí ààrẹ buwọ́lù kò tí ì parí ni kò ṣe sí orúkọ àwọn èèyàn kan níbẹ̀. Ó ní lẹ́yìn ìfikùnlukùn pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ àti èrò aráàlú lórí ọ̀rọ̀ náà ni ààrẹ pàṣẹ pé kí àtúnṣe wà lórí ìwé tó fi kọ́kọ́ gbé jáde lọ́jọ́ tó kéde ojú àánú wọn. Dípò ẹjọ́ ikú tí wọ́n dá fún Maryam, èyí tí ìjọba ti kọ́kọ́ kéde pé kí wọ́n tú sílẹ̀, tí bàbá ọkọ ẹ̀ tó jẹ́ gbajúmọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP pàápàá sì ti yọjú sí i tó ní nítorí kí ó lè mójútó àwọn ọmọ ẹ̀ ni ààrẹ ti pàṣẹ pé kí Maryam sì wà lọ́gbà ẹ̀wọ̀n náà àti pé yóò sì lo oṣù 64 míì sí i kí ó tó di pé wọ́n tú sílẹ̀. Nítorí èyí bákan náà, àwọn tí ilé-ẹjọ́ dá lẹ́bi tí wọ́n ṣe ìdájọ́ oríṣiríṣi fún lórí àwọn ẹ̀sùn bíi ìjínigbé, egbòogi olóró gbígbé, fífi èèyàn ṣe òwò ẹrú àti jìbìtì lílù, gbígbé, lílò àti títa nǹkan ìjà olóró lọ́nà àìtọ́ ni wọ́n ti yọ orúkọ wọn nínú ìwé tuntun tán ṣẹ̀ṣẹ̀ gbé jáde báyìí. Àwọn míì nínú wọn tí ìjọba ti kọ́kọ́ ṣíjú àánú wò ni wọ́n ti pàṣẹ pé kí wọ́n sì wà látìmọ́lé ṣùgbọ́n kí wọ́n ṣe àdínkù sí iye ọdún tó máa lò lẹ́wọ̀n. Ìwé orúkọ àwọn tí ìjọba yí ẹjọ́ ikú tí wọ́n dá fún wọn padà sí ẹ̀wọ̀n gbére ní Khalifat Umar, Muhammed Umar, Emmanuel Baba àti Abubakar Usman. Àwọn tí ìjọba forí jìn nínú àwọn tó kú àti àwọn tó wà láàyè ní arábìnrin Anastasia Daniel Nwobia, amòfin Hussein Alhaji Umar, Ayinla Saadu Alánàmọ́, Honorable Farouk M. Lawan, Herbert Macaulay, Major General Mama Jiyan Vatsa, Ken Saro-Wiwa, Saturday Dobee, Nodu Ehuawo, Daniel Gboko, Paul Levera, Felix Nwali, Boriba Bera, Berryman Kilobi àti John Kupen. Àwọn tí wọ́n rí ojú àánú gbà ní Oroka Michael Chibueze, Adesanya Olúfẹ́mi Paul, Daniel Bọ́dúnwá, Hamzat Abubakar, Buhari Sani, Muhammed Musa, Muhammadu Abubakar, Ibrahim Yusuf, Saad Ahmed Madaki, Michael Bawa, Richard Ayuba, Adam Abubakar, Emmanuel Yusuf, Chinedu Stanley àti Johnny Nehru Udoh. Ọ̀nànúgà ṣàlàyé síwájú sí pé ìgbésẹ̀ yìí ṣe kókó nítorí bí ọ̀rọ̀ ètò ààbò ṣe ṣe pàtàkì àti pé púpọ̀ nínú ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn náà ṣẹ̀ tí wọ́n fi dèrò ẹ̀wọ̀n lágbára débi pé ìjọba gbọ́dọ̀ ro ti àwọn tó ń ṣe aburú fún àti àwùjọ wa ní pàtàkì jùlọ. Bẹ́ẹ̀ làwọn ṣe láti mú kóríyá bá àwọn ẹ̀ṣọ́ aláàbò àti agbófinró gbogbo tí wọ́n ṣiṣẹ́ láti rí i pé ọwọ́ tẹ àwọn ọ̀daràn náà láàrin ìlú. Bákan náà ló sọ pé lára nǹkan tó ṣokùnfà àyípadà yìí ni pé ọ̀nà mẹ́ta ni wọ́n fi wo ọ̀rọ̀ ètò ìdájọ́, nínú èyí tí ẹni tán fẹ̀sùn kàn fún iṣẹ́ aburú àti ìwà ọ̀daràn àti ẹni tí wọ́n ṣe ní aburú fún àti àwùjọ wa gan-an. Ọ̀nànúgà ní gbogbo àwọn tí wọ́n rí ojú àánú ìjọba gbà yìí ni wọ́n ti fi ìwé orúkọ wọn ṣọwọ́ sí iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ẹ̀ ní kíákíá. Ààrẹ dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú lórí ojú ìwòye tí kálukú fi wo ọ̀rọ̀ náà nígbà tó kọ́kọ́ jáde àti àríwísí wọn lórí ẹ̀, èyí tó ran iléeṣẹ́ ààrẹ lọ́wọ́ láti ṣe àtúnṣe tó yẹ tí wọ́n á fi pàṣẹ pé kí wọ́n gbé ìgbésẹ̀ lórí èrò ìgbaninímọ̀ràn lórí ètò ọ̀rọ̀ ojú àánú náà. Wọ́n á pa àṣẹ wípé kí wọ́n gbé iléeṣẹ́ tó ń rí sí ètò ìgbaninímọ̀ràn lórí ètò ojú àánú lọ sí iléeṣẹ́ ètò ìdájọ́ láti iléeṣẹ́ àkànṣe iṣẹ́ tó wà báyìí láti rí i pé gbogbo ètò àti ìgbésẹ̀ ẹ̀wọ̀n lọ́jọ́ iwájú yóò wà ní ìbámu pẹ̀lú bí àwọn aráàlú ṣe rò pé ó yẹ àbí ó tọ́.
Òṣùpá Aláròyé lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.